Ẹ̀bùn la fún àwọn díẹ̀. Gospel musician ó wà, gospel ministers ó wà.
Ó wà.
Saint Janet, mo lè pè é ní gospel musician, torí ní ọ̀pọ̀ ìgbà wọ́n á kọrin ẹ̀mí.
Aláǹgẹ̀rẹ̀.
Bóyá a fẹ́ win soul, àwa rẹni tó ń mutí lọ́wọ́, ẹ gbọ́dọ̀ preach nípa ọtí yẹn, torí pé ṣe pé ibi tí wọ́n ti ń ṣe fàájì wọn làwa kó irinṣẹ́ jọ, àwa sọ pé a fẹ́ preach ńbẹ̀. Kò ní jẹ́ wípé a lọ disturb fàájì wọn.
Aláǹgẹ̀rẹ̀ o, Aláǹgẹ̀rẹ̀ lètò.
Ògo fọlọ́run ìràpadà, ògo fọlọ́run ìyìn rere, ògo fọlọ́run ìjèrè ọkàn o, ògo fọlọ́run tó rán wa níṣẹ́, ògo, ògo fọlọ́run ìràpadà, ah, ògo fọlọ́run ìyìn rere, ògo fọlọ́run ìjèrè ọkàn o, ògo fọlọ́run tó rán wa níṣẹ́, ògo ní f'Olúwa tó ṣe òun ńlá. Ìfẹ́ ló mú kó fún wa ní ọmọ rẹ̀, ẹni tó fẹ̀mí rẹ̀ lélẹ̀ fẹ́ ṣe wá, tó sì ṣílẹ̀kùn ìyè sílẹ̀ fún wa. Ah, yìn Olúwa, yìn Olúwa, fìyìn fún Olúwa. Eh, eh, yìn Olúwa, yìn Olúwa, ẹ yọ̀ níwájú rẹ̀. Kàtọ́ bàbá wa lọ lórúkọ Jésù, jẹ́ ká jọ fògo fún oníṣẹ́ ìyanu.
Ẹ bá mi dárúkọ yín fáwọn èèyàn.
Orúkọ mi ní Evangelist Ọlá Henry Òtúyẹmí, tí gbogbo ayé mọ̀ sí Bàbá Oore Ọ̀fẹ́ Worldwide.
Bàbá Oore Ọ̀fẹ́.
Worldwide.
Nínú orin tẹ́ kọ́kọ́ yẹn.
Ògo fọ́lọ́run ìràpadà, ògo fọ́lọ́run ìyìn rere, ògo fọ́lọ́run ìjèrè ọkàn o, ògo fọ́lọ́run tó rán wa níṣẹ́.
Ok, omi ìpọ́lọ́run náà kan ṣẹ́ nìyẹn.
O kò rán àwọn kan.
Báwo lẹ ṣe máa mọ̀ àwọn tọ́lọ́run rán?
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níbi tí Ọlọ́run ràn wá lọ́wọ́ dé. A pè àwọn kan, a pè àwọn kan. Bíbélì sọ wípé ọ̀pọ̀ la pè, ṣùgbọ́n díẹ̀ la fún.
Ṣé díẹ̀ la fún àbí díẹ̀ la rí?
Ẹ díẹ̀ la rí. Ọ̀pọ̀ la pè, ṣùgbọ́n díẹ̀ la rí. Fífún tèmi ń sọ ni wípé ẹ̀bùn la fún àwọn díẹ̀, kì í ṣe gbogbo ènìyàn la fún.
Ìdí iṣẹ́ orin là ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Nídìí orin.
Pé kì í ṣe gbogbo èèyàn lọ́lọ́run pè.
Kì í ṣe gbogbo ènìyàn lọ́lọ́run pè láti kọ orin sà.
Tán dẹ̀ ń kọ.
Wọ́n ń kọ́. Ọ̀pọ̀ kọ́ torí wípé one, ebi lé mi dé, mo fẹ́ jẹun, mo fẹ́ káyé mọ̀ mí, mo fẹ́ trend. Ṣùgbọ́n a fi iṣẹ́ rán àwọn kan tó jẹ́ wípé iṣẹ́ yẹn ni wọ́n ń jẹ́ nípasẹ̀ orin. Ara àwọn náà ni àwọn bàbá wa àti àwọn màmá wa tí wọ́n ti ń kọ́ káwa tó bẹ̀rẹ̀.
Bíi?
Bàbá wa Adélakùn, tí gbogbo ayé mọ̀ sí Ayẹwa, tó kọ Amọ̀nà Tètè Bọ̀. Wọ́n jẹ́ bàbá fún mi personally. Wọ́n jẹ́ mentor, wọ́n jẹ́ spiritual father.
Ok, mo fẹ́ kẹ́ tún ṣì kà àwọn kan fún wa ni.
Bàbá wa Òjó Adé, wọ́n jẹ́ bàbá fún mi, wọ́n jẹ́ mentor. Màmá wa Ọpẹ́lọpẹ́ Anointing Dùnúní Ọlánrewájú, Ọpẹ́lọpẹ́ Anointing, wọ́n jẹ́ màmá fún mi gbogbo ìgbà fà títí di ọjọ́ Sátidé tó kọjá ẹ̀, a sì jọ wà papọ̀.
Ok, àwọn ni Ọpẹ́lọpẹ́.
Ọpẹ́lọpẹ́ Anointing, ayé ìbàbàrà wọ̀ mí jẹ́, ṣe bá ọpẹ́lọpẹ́ Jésù, ayé ìbá ti rẹ́yìn mi. Àwọn ló kọ orin yẹn. Ara àwọn tí Ọlọ́run fi iṣẹ́ rán nìwọ̀nyẹn, bíi màmá wa Bọ́lá rẹ̀.
Bọ́lá rẹ̀.
Ọlọ́run fi iṣẹ́ rán wọn, wọ́n dẹ̀ ń jẹ́ iṣẹ́ yẹn. So onírúurú ohun tí wọ́n ti là kọjá kò jẹ́ kí wọ́n sáré tètè lówó tàbí lókìkí, torí pé Ọlọ́run fi iṣẹ́ rán wọn, wọ́n ń jẹ́ iṣẹ́ yẹn.
Wọ́n ń la ewu kọjá, wọ́n ń la ìṣòro kọjá, ṣùgbọ́n díẹ̀díẹ̀ wọ́n ń borí ogun.
Ṣé ohun tẹ́ ẹ̀ ń sọ ń sìn ni pé yàtọ̀ sáwọn tẹ́ sọ yẹn, kò sáwọn ẹlòmíì tọ́lọ́run pè mọ́?
Oh no, wọ́n pọ̀ tọ́lọ́run pè.
Ẹ mo fẹ́ kẹ́ ẹ ṣì ka díẹ̀. Ẹ mọ̀ pé àwọn àgbàlagbà lẹ sọ yẹn, ẹ tún wá sáwọn àwọn generation mi.
Aha, lára àwọn tí Ọlọ́run pè tí wọ́n dẹ̀ sì jẹ́ àwọn generation tí a tún mọ̀, ara àwọn náà ni màmá wa Bísí Aláwìyé Àlùkò. Ara àwọn tí Ọlọ́run fi ṣẹ́ rán nìyẹn. Àwọn tí Ọlọ́run fi ṣẹ́ rán ní ara àwọn Tọ́pẹ́ Àlàbí wà. Ọlọ́run fi ṣẹ́ rán wọn. Ara wọn ni Bùkọ́lá Akínadé Ṣẹ̀nwẹ̀lẹ̀ Jésù. Ọlọ́run fi ṣẹ́ rán wọn. Ara wọn náà ni bàbá wa Ìmọ́lẹ̀ Ayọ̀ Akin Adébáyọ̀. Ọlọ́run fi ṣẹ́ rán wọn. Ọlọ́run fi ṣẹ́ rán bàbá wa Tìmí Ọ̀rọ̀kọ̀yà Tẹ̀lé Mi. Ọlọ́run fi ṣẹ́ rán àwọn yẹn náà kan náà.
Mo ń bọ̀ sà. Esther Ìgbẹ́kẹ̀lé ńkọ́?
Ọlọ́run fi ṣẹ́ rán o. Ara àwọn olórin ẹ̀mí tí à ń wò níwájú náà ni.
Tá à ń wò wájú kọ́. Ìgbà tẹ́ ẹ̀ ń sọ tàwọn tí tẹ́lẹ̀, ẹ̀ sọ pé ẹ àgbà tí n bá ti ń dárúkọ. Ẹ mọ̀ pé Esther ló kọ fẹnu já fi kíní kan já. Ṣé lára àwọn tọ́lọ́run?
Ọlọ́run fi ṣẹ́ rán wọn. Ọlọ́run dẹ̀ pè wọ́n.
Ok. Àtòríṣe ńkọ́?
Ọlọ́run pè wọ́n. Láre Tẹríba, Ọlọ́run pè, ó dẹ̀ fi ṣẹ́. Saint Janet pọ̀lọ́ ní tí a bá ti débi ìrù Káfò.
káfò.
Mo ti sọ níbẹ̀rẹ̀, gospel musician ó wà, gospel ministers Ó wà.
ó wà.
So ara àwọn ministers ni mo dárúkọ wọn yẹn. So Saint Janet, mo lè pè é ní gospel musician, torí ní ọ̀pọ̀ ìgbà wọ́n á kọrin ẹ̀mí, wọ́n á kọrin ìyìn rere, wọ́n á dẹ̀ tó kọ àwọn ilé tó kù tí àwọn náà tó mọ̀ pẹ̀lú. Wá pé tá a bá ń ṣiṣẹ́ lọ́wọ́, bóyá a fẹ́ win soul, àwa rẹni tó ń mutí lọ́wọ́, ẹ gbọ́dọ̀ preach nípa ọtí yẹn, torí pé kò tí ì di ọmọ ìgbàlà. Tẹ́ ẹ bá preach nípa ọtí yẹn immediately, ó lè sọ ọ́ dìjà, ẹ ní access sí mọ́. So a máa mọ bá a ṣe fẹ́ get wọn ni. Kì í ṣe pé ibi tí wọ́n ti ń ṣe fàájì wọn làwa kó irinṣẹ́ jọ, àwa sọ pé a fẹ́ preach ńbẹ̀. A máa fi ọgbọ́n pè wọ́n síbi tí wọ́n ti lè gbọ́ ọ̀rọ̀ ìyìnrere yẹn. So ó possible kó wá lè jẹ́ wípé ibi tí a ti fẹ́ kó irinṣẹ́ sí, bóyá a kàn ṣe crusade nítòsí ibi tí beer parlour wà, àbí a kàn sọ pé a fẹ́ ṣe one evening praise níbi tí a mọ̀ pé beer parlour wà, tá a dẹ̀ mọ̀ pé àwọn ọmọ ayé pọ̀ bẹ́ẹ̀, a lè kó tiwa sẹ́gbẹ̀ẹ́ kan, ká máa fi ọgbọ́n ọgbọ́n minister sí wọn.
Sí wọn.
But kò ní jẹ́ wípé a lọ disturb fàájì wọn.
Nígbà tẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí pé ẹ máa ń tẹ̀lé àwọn oníjùjú, bí àwọn oníjùjú wo ládùúgbò wo?
Bẹ́ẹ̀. Ah, Ondo ni wọ́n ti bí mi. Ondo town tó ṣe di city from Ondo State. So ìgbà àkọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn onípẹpẹrẹ́ǹtì tó máa ń fún trumpet, tó máa lu brigade. Yẹn la kọ́kọ́ bẹ̀rẹ̀.
Pẹ̀lú àwọn tó ń gbòkú.
Ẹ̀hẹ́n, àwa ò tiẹ̀ ń wọ́n ṣe sọ di wípé wọ́n máa ń àwọn tó ń gbòkú máa ń ní wọn nígbà yẹn. Àwọn tó ń gbòkú lọ́tọ̀, wọ́n á wá pè wá tí wọ́n bá fẹ́ ṣòkú, wọ́n á wá pè wá, wọ́n á sanwó fún wa, á lọ play fáwọn undertaker ní à ń ṣiṣẹ́.
Pọ̀.
Bóyá company kan náà la wà. Àwa stand out nígbà yẹn ni. Gbogbo ibi la máa ń lọ. Irú àkókò tí wọ́n bá fẹ́ ṣe ojúde ọba, bí odidi ọ̀sẹ̀ kan la máa wà níjẹ̀bú Òde. A máa kọrin fún mùsùlùmí, kọrin fún anywhere ibi tá a bá ṣàtìrí pé wọ́n ti ń dáná.
Sọ àwọn oníjùjú wo bíi mélòó wo lẹ lè rántí gbà yẹn tí ẹ lẹ wà pẹ̀lú wọn?
Ẹyọ kan ti kú nsìn, Grace Sunday Zenith, ọmọ Ondo ni. Ọ̀rẹ́ kan sì wà láyé, ó bèsì sákùrẹ́ nsìn, Great Ìfẹ́ládé.
Ok, tó ń kọ jùjú.
Jùjú náà ń kọ, wọ́n dẹ̀ ṣe ń kọ up till now. So a ṣe èmi àti wọ́n jọ rìn for years. So in 1999 ni mo bẹ̀rẹ̀ pé ká kó band jọ.
Níbo?
Nílùú Ondo yẹn náà. Mo bẹ̀rẹ̀ sí.
Gbà tẹ́yìn kó band jọ 1999 yẹn, ṣé jùjú lẹ fi bẹ̀rẹ̀ ní àbí?
Gospel ni mo wá bẹ̀rẹ̀ sí ń kọ.
Gospel, okay. Kí ló tẹ̀ lọ sí jùjú tẹ̀ ń tẹ̀lé?
Nígbà a máa ń kọ méjèèjì pọ̀ náà ni. Gospel wọnú jùjú, jùjú wọnú gospel, but torí wípé churches ni mo ti máa ń minister jù as a choir in the church. So mo jẹ́ choir ní church yẹn. So Ibẹ̀ náà láti form group lára àwọn tó jẹ́ backup mi ńgbà yẹn, àwọn tá a jọ wà ní choir ni. So wọ́n máa ń pè wá sí burial, pè wá sí wedding, pè wá sí anywhere. So a máa kọ orin tó jẹ́ ti Christian, a dẹ̀ kọ àwọn tí ó tún lè ní àlùjó nínú láti fi mú inú gbogbo ẹni tó bá wà níbẹ̀ yẹn dùn.
Láti mọ̀.
Là ń kọ kó tó di pé mo wá sí ìlú Èkó ní 2006.
Ok, so ẹ bẹ̀rẹ̀ ní ọ̀hún ní 90?
Oǹdó ni mo ti bẹ̀rẹ̀. Mo parí school ní 2006. So mo wá ṣẹ́ wá sÉkòó. Gbà tí mo dÉkòó ni mo join ní Christ Apostolic Church. Ibẹ̀ ni mo ti wá di full time minister as an evangelist. So gbogbo period tí mo fi wá wà ní church, tẹ́ mọ̀ pé tẹ́ bá ti wà lórí orin, wọ́n fi ẹ́ sórí ìjọ, kò ní sí ààyè, torí ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ dÉkòó yẹn, tí wọ́n bá gba play sí Oǹdó, wọ́n á pè mí, màá lọ láti Èkó, màá lọ ṣe play yẹn, màá tún padà sí Èkó. But ìgbà tí ó ti wá jẹ́ wípé mo ti wá wà lórí ìjọ, ọ̀gá mi ò fún mi ní time, program here and there, ojoojúmọ́ church, mi wá ní much time láti tún máa travel. Mi ì dẹ̀ ní group l'Ékòó tí mo kó jọ. So òun ló jẹ́ kí èmi àti àwọn group yẹn, gap wá wà láàrin wa díẹ̀. Lókòlókò náà bẹ̀rẹ̀ iṣẹ́ tiẹ̀ láàyè tiẹ̀, but àṣà ṣe ń kọ orin wa nínú iṣẹ́ ìránṣẹ́. Bàbá invite wa fún revival, our minister in word, in prayer and in song. Bá a ṣe ń kọ́ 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 kó tó di wípé Ọlọ́run wá sọ wípé orin òun fi rán mi. Mo dẹ̀ gbúdọ̀, torí mo rí wípé tí mo bá ń sùn, màá máa gbọ́ orin lójú oorun. Tí n bá wà ní bus, wọ́n á máa kọ sí mi létí, màá mú fóònù mi, màá sáré máa record. Tí n bá rìn lọ lórí títì, màá máa gbọ́ létí méjèèjì new song, màá dẹ̀ máa sáré record ẹ̀ sílẹ̀. Kò sáǹfààní, kò sí oore ọ̀fẹ́ láti wọ studio lọ produce àwọn albums wọ̀nyẹn. Mo ṣáà ní gbogbo ẹ̀, mo ń níjọ, mo ń níjọ. So ẹnu ọjọ́ mẹ́ta yìí, èmi àti màmá Ọpẹ́lọpẹ́ àná títí mo dárúkọ lẹ́ẹ̀kan yẹn, mo jẹ́ kan lára àwọn band wọn, àjọ máa ń everywhere. Mo dẹ̀ jẹ́ minister tí wọ́n fẹ́ràn. So there was a year tí mo lọ minister lọ́dọ̀ wọn. Ọlọ́run wá fún mi lórin kan, mo wá kọ́. Màmá wa ń tẹnu mọ́ wípé orin yẹn, mo fẹ́ kó ṣe jáde, orin yẹn, mo fẹ́ kó ṣe jáde. Mo wá ní, "Mummy, màá ṣe, màá ṣe," kó tó di pé Ọlọ́run wá mú mi mọ ẹni tí ó mú mi mọ ẹ̀yìn.
Orin wo nìyẹn?
Orin mo jókòó lọ́jọ́ yẹn lọ́lọ́run fún mi wípé, "Olúwa, mo dúpẹ́ tèmi o. Olúwa, mo dúpẹ́ tèmi o. Ọ̀pọ̀ lájọ ń gbé ládùúgbò tó ń fọlá mi tọrọ. Olúwa, mo dúpẹ́ tèmi o. Olúwa, mo dúpẹ́ tèmi o. Ọ̀pọ̀ lájọ ń gbé ládùúgbò tó ń fọlá mi tọrọ. Ìgbà kan ń lọ, ìgbà kan ń bọ̀, ará mi o. Àwọn kan ti kú, bẹ́ẹ̀ ni àwọn kan ti lọ. Àwọn kan wà lọ́gbà ẹ̀wọ̀n. Èmi tí mo róore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ ló ń ṣiṣẹ́. Èmi tí mo ráàánú gba, oore ọ̀fẹ́ ló ń ṣiṣẹ́. Ọpẹ́ olóore àdá ìdátàn ó, mo wá dúpẹ́ tèmi torí Olúwa, mo dúpẹ́ tèmi o. Olúwa, mo dúpẹ́ tèmi o. Ọ̀pọ̀ lájọ ń gbé ládùúgbò tó ń fọlá mi tọrọ." So ó pẹ́ tí orin yẹn ti wà nílẹ̀ àti àwọn orin tó pọ̀ tọ́lọ́run ti fún wa tó wà nílẹ̀. Ní ọjọ́ tí èmi àti bàbá wa Olúwáwí Promotion, a kàn ń ṣàtì láàárọ̀ ọjọ́ yẹn ni. Mo kàn ní wọ́n kàn send birthday shout ẹnìkan sí mi, torí àwọn orin bẹ́ẹ̀ wọ́n send, wọ́n ní, "Bàbá, ẹ comment, bàbá, ẹ comment." Máa yẹ wọ́n sọ nìyẹn. Wọ́n kàn send ẹ̀ sí mi pé kí n comment. Mo kàn gbọ́, ah, mo kàn reply pé èmi gan lè ṣe birthday shout o.
Wọ́n á ní, "Ah, ẹ̀mí ni ẹ̀sà." Mo ní bẹ́ẹ̀ ni. Tó bá ní ẹnìkan máa ṣe birthday lọ́tùnla, dóò mi ò sọ fún wọn o, bẹ́ẹ̀ mo fẹ́ jẹ́ ká ṣe surprise pé ṣé mo lè wọ studio lónìí? Ah, ẹ pé wọ́n mọ̀ pé gospel ẹ̀, wọ́n ò mọ̀ pé bóyá ṣé pé wọ́n ní wọ́n fẹ́ jẹ́ kó nìyẹn neutral, pé because wọn ò mọ religion tẹ́nìyẹn ń ṣe, pé bóyá Muslim àbí Christian, pé kí n ṣáà jẹ́ kó nìyẹn kó wà neutral.
Ṣe.
Wọ́n ní kí n send demo. Bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀, mo kàn ní ká fún mi ní one minute. Mo dẹ̀ mú fóònù yẹn dání, mo wá text wọn padà pé ẹ fún mi ní details ẹnìyẹn, orúkọ wọn, orúkọ ibiṣẹ́ wọn, orúkọ ìyàwó wọn. Wọ́n á ní wọn mọ orúkọ wọn, ṣáà ní pé eléjì rẹ̀. Mo ṣàkàjókòó náà pé ok, òní mo ṣe wá bẹ̀rẹ̀ pẹ̀lú "If you are born in February, stand up." Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n dẹ̀ drop ẹ̀. Mo ṣe kọ́ Kọ́láwọlé Àtàndá Adéjọjọ, ó sọjọ́ ìbí, gbogbo ayé gbọ́, ọjọ́ òní ti dára fún ẹ o, àmì àṣẹ. Lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ mo kàn send ẹ̀ sí wọn. Wọ́n á ní ẹ́ ó dà pé eléyìí máa mú un pé ṣé mo lè ní àwọn kan tí màá pò mọ́. Mo ní kò sí pọ́lẹ̀. Ọjọ́ yẹn ni mo wọ studio yẹn. So ìgbà tí mo wá tí orin yẹn jáde, the very first time tí màá kọ́kọ́ wá sí orin pé èmi fúnra mi ni mo wọ studio nìyẹn.
Sórin Katsina tí lẹ kọ́kọ́ ṣe?
Bẹ́ẹ̀ ni sà.
Kábíyèsí Ọlọ́run.
Mo ti bá àwọn bàbá àti màmá wọ studio.
Gbọ́ pé ẹ kọ́kọ́ fẹ́ dá wọ studio láyé.
Mo kàn lọ kọ orin.
Ó wá jẹ́ birthday tèmi.
Birthday tìyín ni sà.
Kábíyèsí.
So ó wá mú orí ẹnìyẹn wú pé, ah, òun sọ nǹkan fún yín within 5 minutes, ẹ dẹ̀ mú nǹkan kan jáde. Definitely nǹkan kan wà nínú yín tọ́lọ́run fẹ́ jẹ́ kó jáde náà ṣe wá bá yín sọ tí ẹ dẹ̀ sọ pé mo gbọ́dọ̀ débi lónìí.
Wow. Ìrìn àjò yẹn náà ó ti pẹ́.
Ó pọ̀ dra, ó pọ̀ sà.
Ẹ orin tí tẹ wá ń sọ yẹn kọ́, ṣó ti ẹ ti gbé sí studio?
Kò tí ì sí kankan tó ṣe wà ní studio bẹ́ẹ̀ báyìí.
Kẹ́ ẹ tí ì ṣe record kankan?
Mi ò tí ì ṣe anything.
But orin wà.
Ó á tí wọ́n bá ní kí n máa lọ studio láti ibi tí mo wà, mi ò gbàgbé nǹkan kan sílẹ̀ o.
Ẹ́n?
Mi ò gbàgbé nǹkan kan sílẹ̀ sà. Tí mo bá kúrò níbí tí mo wọ studio, ó kéré tán mo máa produce 10 single tracks táyé ò gbọ́ rí sà. Bẹ́ẹ̀ ni sà.
10?
Láti bí, mi ò gbàgbé nǹkan kan sílẹ̀ sà.
Ah.
Mi ò gbàgbé
Àwọn ìmísí yẹn ń bo ló ti ń wá?
Ha, bí tí a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan nìyẹn. Ẹni Ọlọ́run pè, Ọlọ́run ló máa ń fún ní mẹ̀sí. Ah, àwọn bàbá wa àti àwọn màmá wa tí mo dárúkọ lẹ́ẹ̀kan yẹn, mo láǹfààní láti gbọ́ àwọn ìrírí wọn tí wọ́n bá ń sọ̀rọ̀. Àwọn náà sọ bí Ọlọ́run ṣe máa ń fún wọn lórin. Ní ọ̀pọ̀ ìgbà tí mo bá ń ka Bíbélì, ọ̀rọ̀ Ọlọ́run ni màá máa gbọ́, tàbí tí mo bá ń gbàdúrà lọ́wọ́, tàbí tí mo bá ń ṣe àṣàrò, meditation, bóyá mo ka ọ̀rọ̀ Ọlọ́run kan, tí mo bá sùn, màá ṣe ẹ kàn rí i pé mò ń mèrè, mò ń mèrè yẹn ni pé ọ̀rọ̀ tí mo kà yẹn, mò ń meditate lé lórí. Ẹ wò ó, ní last Wednesday mo lọ minister ní Ìjú Ìṣàgá níbi jungle. Mo wá ń bọ̀, hold up wá wà ní ìdẹ́ láì kí n máa pẹ́ ní hold up. Mo wá bọ́ sílẹ̀ pé kí n fẹsẹ̀ trek síwájú, kí n lọ wọ mọ́tò níwájú, kí n lè beat hold up yẹn. Mo dẹ̀ ń ṣe ń lọ nìyẹn. Ojú títì ni mo ti ń gbọ́ orin yẹn tán dẹ̀ ń drop ẹ̀ sí mi létí. Màá dẹ̀ sáré mú fóònù ni mo fóònù mi ń like kó jìnnà sí mi. Mo kàn gbọ́ pé ọba mà ní Jésù yìí o, ọba ní, ọba mà ní Jésù yìí o, ọba ní, ọba mà ní Jésù yìí o, ọba ní, ọba mà ní Jésù yìí o, ọba ní yé, ọba tó wá sáyé láti gbanilà, ọba tó wá sáyé láti wo nísàn, ó fẹ́ jẹrẹ̀ gba ẹlẹ́ṣẹ̀ padà, ó fẹ́ jẹrẹ̀ wo iṣẹ́ ìwòsàn lọ́jọ́ yẹn, ó parí iṣẹ́ ìgbàlà wa lórí àgbélébú, ọba mà ní Jésù yìí o, ọba ní. Mo kíyèsí pé Ọlọ́run ti tún drop nǹkan kan. Mo dẹ̀ mú fóònù mi, mo ṣí voice recorder, mo sáré record ẹ̀ down. So ní ọ̀pọ̀ ìgbà bí mo ṣe máa ń wọ̀ nìyẹn, Olúwa á kàn sọ, tí mo bá dẹ̀ ti grab ẹ̀ once, ó tán nìyẹn. Ẹ wo this year, Ọlọ́run, 8 years anniversary la máa ṣe ní June. 8 years ago lọ́lọ́run fún wa ní ìpìlẹ̀ ìjọ tó jẹ́ tọ̀dọ̀ ibi tí àwa jẹ́ pioneer àti Dúró sórí àwọn ìjọ nígbà tá a wà ní CAC, kó tó di pé Olúwa ní ká tẹ̀síwájú ní 2018. 2018 yẹn náà òun la bẹ̀rẹ̀ ministry tọ̀dọ̀ wa. So every year, Ọlọ́run máa ń fún wa ní watchword, akọmọ̀nà tá a máa ń kà láti fi gbàdúrà fún ọdọọdún.
Ọdọọdún.
So ìgbà tó di yíyà yìí, ó fún wa ní ààbò yí káàkiri, all round protection. Á dẹ̀ fún wa ní ẹsẹ̀ Bíbélì tá a máa máa kà. Ó fún wa ní Psalm 46 line 1: Ọlọ́run ní ààbò wa àti agbára, lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Mo sùn sí sitting room lọ́jọ́ yẹn ni à ń ṣe 15 days àdúrà ọdún lọ́wọ́. Mo dẹ̀ gbọ́ orin yẹn, torí tó bá ti fún wa ní àkòrí bẹ́ẹ̀ yẹn, ó gbọ́dọ̀ fún wa lórin tá a máa máa kọ, tá a dẹ̀ fi bẹ̀rẹ̀ program yẹn. Kò fún mi lórin yẹn. Ó dẹ̀ ti ń di ọjọ́ keje program yẹn, mo wá lie down sílẹ̀ ní sitting room ọ̀dọ̀ mi. Bí mo ṣe gbọ́ orin yẹn nìyẹn pé ọdún yìí o, ọdún ààbò mi ló jẹ́. Ọdún yìí o, ọdún ààbò mi ló jẹ́. Ààbò yí káàkiri tọlọ́run ṣèlérí, ààbò yí káàkiri tọlọ́run ṣèlérí, jẹ́ ká bò àtàgbára àti ìrànlọ́wọ́ rẹ. Ẹ wo Psalm 46, Ọlọ́run ní ààbò, agbára àti ìrànlọ́wọ́, ó kó mẹ́tẹ̀ẹ̀ta pa. Jẹ́ ká bò àtàgbára àti ìrànlọ́wọ́ rẹ, bá mi rìnrìn àjò ọdún yìí o, Ọlọ́run ọba. Mo kàn dìde ni, mo mú fóònù yẹn, mo sáré drop ẹ̀ down. So bí mo ṣe máa ń gba ẹ̀mí sí nìyẹn.
Ìmísí.
Direct from God, Holy Spirit ní tíṣà mi.
So ó dẹ̀ pọ̀ ńlẹ̀ gan báyìí.
Bàbá, ó pọ̀ ńlẹ̀.
So yẹn níbi tá a bá rà àwọn kan tó ń wò wá ń sìn tán ní ó yá, mo fẹ́ support ẹ, wá lọ studio, wá lọ ṣiṣẹ́ kan, ó wà ńlẹ̀.
Mo ti ready, bye bye bye.
Now, ṣé gbogbo ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, tẹ́ ń lọ láti ibìkan sí ibìkan yẹn, ṣé ẹ máa ń lọ minister church nìkan lẹ máa ń lọ, àbí?
No, tán bá pè wá sí party, mo ti sọ, mo ní ibi tí mo ti bẹ̀rẹ̀ nìyẹn. Kán máa pè wá.
Ṣé dì sìn?
Bá pè mí ń sìn bye bye.
Sí party.
A máa lọ.
But orin ẹ̀mí lẹ máa fún wọn.
Gospel songs and àwọn jùjú tí ó lè jẹ́ kí ibẹ̀ yẹn kó wà lively.
Tó bá jẹ́ ilé ọtí lọ́n ti pè yín báyìí ńkọ́?
A ní lè kọrin nílé ọtí, torí mo sọ lẹ́ẹ̀kan, tí mo bá fẹ́ lọ ilé ọtí, á jẹ́ mission ni mo bá lọ bẹ̀, pé bóyá Olúwa dìde sọ pé lọ jíṣẹ́ fún wọn.
Ọlọ́run lè sọ bẹ́ẹ̀.
Ọlọ́run lè sọ, kò síbi tó lúwa ọ̀ràn wa. Ó ní ẹ lọ sí gbogbo ayé, gbogbo ayé ló rán wa.
Ibi tí mo fẹ́ lọ náà nìyẹn, pé ó wà nú ọ̀rọ̀ Ọlọ́run pé ẹ lọ sí gbogbo ayé, kẹ́ lọ kéde.
Ìkéde ìyìn rere.
Tí Portable bá pè yín kẹ́ wá play ń bá òun kọ́ dógùbà?
Mi ò ní lè lọ sá.
But tẹ́mi Ọlọ́run bá ní kẹ́ lọ ńkọ́?
Ó máa jẹ́ pé màá ní conviction yẹn láti ọ̀dọ̀ Ọlọ́run.
Ẹ̀dọ́, ṣé tẹ́ bá gbóhùn kan sìn, so èmi lè má jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run, àbí?
Ẹ mọ̀ pé ní ọ̀pọ̀ ìgbà, mo ti sọ lẹ́ẹ̀kan wípé ara máa ń bá èèyàn sọ̀rọ̀.
Sọ̀rọ̀, okay.
Á bá ẹ sọ̀rọ̀ torí wípé bóyá ó ti study pé o lack nǹkan kan, ibi tó lọ yẹn, wọ́n dẹ̀ máa pèsè ẹ̀ fún ẹ níbẹ̀. So ah, lọ, ah, wọ́n bá ẹ sọ̀rọ̀ ₦10 million lọ́gbàá. Tó bá jẹ́ ni tó wà ígà fún owó yẹn, á lọ, kò ní fi tó Ọlọ́run létí.
Ara nìyẹn.
Ara nìyẹn.
But ẹ̀mí ọ̀tọ̀.
Ẹ̀mí ọ̀tọ̀ dáadé.
Bóyá bèsì sí ń sìn?
Èkó, but ó wọnú Ògùn díẹ̀ tòsí Àkútè Mátọ́gun Ọláǹbẹ, so gbogbo ẹ̀ ti jápọ̀ mọ́ Èkó, so ojoojúmọ́ náà la máa ń wọ Èkó.
Ok, tí wọ́n bá mi fún party báyìí, lè lọ náà.
Bẹ́ẹ̀ni, torí àwọn bàbá mi náà tí mo dárúkọ yẹn àti àwọn màmá mi tí mo dárúkọ yẹn, wọ́n sì ń pè wá sí party, àdé ń lọ.
Ok, ìgbà
tẹ́wọ̀n pé orin party ó yàtọ̀ sórí bẹ́ẹ̀ ṣe máa gbé orin church.
Bẹ́ẹ̀ni.
Tán bá pè wá sínú ìsọjí ńsìn, ó ní bá a ṣe máa kọrin bẹ̀. Orin party ni pé wọ́n á máa pè, for example, bí òkú àgbà, wọ́n á máa pe àwọn ọmọ olóòkú kó wá jó.
Àwọn tó fẹ́ jó.
Ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ kọ orin tá a lè jẹ́ kí ìlú yẹn kó wà faster, tí wọ́n á lè jó sí. Òun ló fi yàtọ̀ síra nìyẹn pọ̀. Méjèèjì la lè kọ. A gbọ́dọ̀ mọ̀ pé à ń kọ́ fún ògo Ọlọ́run. Bẹ́ẹ̀, fún ògo Ọlọ́run.
Yàwọn ìrírí kan ti wá ṣẹlẹ̀ nígbà tẹ́ wà ń di iṣẹ́ yìí bíi 29 years, 1990 kílẹ̀ lẹ́ẹ̀dẹ́kọ̀ náà?
2006 ni mo padà sékòó fully.
2006.
Mo ti wà lẹ́kọ̀ọ́ ní 98, 99 tẹ́lẹ̀.
But 2006 lẹ padà Fully, that's 20 years ago.
2006.
But iṣẹ́ Olúwa lẹ̀ ń ṣe, kì í ṣe pé ẹ ti ń kọrin.
10 years. No, iṣẹ́ Olúwa, iṣẹ́ Olúwa ni mo ṣe, iṣẹ́ Olúwa.
So ìṣiṣẹ́ Olúwa ni ká pè yín gbà yẹn.
Ìránṣẹ́ Olúwa ni mí, but akọrin ẹ̀mí náà ni mí.
Okay. But ẹ tí máa practice yẹn dáadáa.
Ẹ torí wípé kò tí ì sí ìrànlọ́wọ́ ni sà.
Yẹn but Olúwa lẹ̀ ń sìn, ó lè gbé náà lọ́wọ́ dìde.
Tó bá dìde báyìí, mo bẹ̀rẹ̀ nìyẹn, torí n tá a fẹ́ kọ́ ti wà nílẹ̀.
Ṣe máa fi iṣẹ́ ìránṣẹ́ lẹ̀ ni?
Ah, iṣẹ́ ìránṣẹ́ náà níṣẹ́ orin. Bàbá mi Òjó Adédá ìjọlẹ̀, wọ́n dẹ̀ ń jáde lọ fún iṣẹ́ ìránṣẹ́. Bàbá mi Ayẹwà dá ìjọlẹ̀, wọ́n dẹ̀ ń jáde fún iṣẹ́ ìránṣẹ́. Orí ìjọ ni màmá Ọpẹ́lọpẹ́ Anointing wà.
Bẹ́ẹ̀ ni.
So kò ìkan ò dí kan lọ́wọ́.
Kò dí kan lọ́wọ́. Táwọn Cele bá pè yín ńkọ́?
Ah, dáadáa, mo máa ń minister ní Cele, mo máa ń minister ní KIS, kò sí ní any denomination. Bàtà bẹ̀rẹ̀ ọjọ́ ká pín ₦300, owó tẹ́ ẹ máa mú lọlé. Ọjọ́ mo ti gba ₦150 rí, ₦150 as a backup singer lówó tẹ́ ẹ máa mú lọlé. Ọjọ́ 500, ọjọ́ tí ẹ ò ní mú kọ́bọ̀ lọlé rárá, ó wà nídìí iṣẹ́ orin pẹ̀lú àwọn ìyà tá a ti jẹ nídìí ẹ̀.
Ojú ti rí tó.
Ó pọ̀.
Ìmọ̀ràn wo lẹ fẹ́ fáwọn tó ń kọrin ẹ̀mí lóde òní?
Ìmọ̀ràn tí mo fẹ́ fún àwọn tó ń kọrin ẹ̀mí ní òde òní ni wípé, number one, ẹ dúró lórí ìpè eléyìí tí a fi pè yín. Bí Bíbélì ṣe sọ, ó ní nítorí náà kí olúkúlùkù ẹni tí a pè kó dúró sórí ìpè eléyìí tí a fi pè é. Ẹ má mú kan mọ́ kan, ẹ má jẹ́ kó dàpọ̀ mọ́ kan. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé sàn án láàrin ajé ni ó mú ní pẹ̀kọ̀rọ̀. Ẹ gbọ́ ohùn ẹni tó pè yín, ẹ gbọ́ ohùn ẹlẹ́dàá yín. Ẹ kọ orin tó máa fi ògo fún Ọlọ́run, ẹ kọ orin tó máa jẹ́ iṣẹ́ ìjèrè ọkàn fún àwọn ènìyàn, ẹ kọ orin tó máa gba ọkàn là, ẹ kọ orin tó máa pe àwọn ẹlẹ́ṣẹ̀ kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn láti ronúpìwàdà. Ẹ má dẹ̀ tẹsẹ̀ bọ ohun tí inú Ọlọ́run ò ní yọ sí. Ẹ má sáré owó kọjá tí a torí ẹ̀ pè yín fún. Ẹ má sáré owó torí Bíbélì sọ, Matthew 6:33, ó ní ẹ tètè máa lé ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀. Ó ní gbogbo nǹkan wọ̀nyí tó kù, Ọlọ́run á fi kún. So ẹ má jẹ́ kí àwọn ohun tí Ọlọ́run pinnu láti fi kún yẹn, ẹ má jẹ́ kó jẹ́ òun lẹ máa gbé síwájú.
Kákọ́ wà tọ́lọ́run.
Yes, message that God has used to send through you, ẹ focus lórí message yẹn. Amọ̀nà tètè máa bọ̀ o, amọ̀nà tètè bọ̀, ayé ń bàjẹ́ o, amọ̀nà tètè bọ̀, ayé ń dàrú o, amọ̀nà tètè bọ̀. Bẹ́ẹ̀ ni Jésù ti sọ pé ẹ máa ṣọ́nà, ẹ máa ṣọ́ra, torí ẹ̀yin kò mọ ìgbà àti àkókò tí ọkọ ìyàwó máa dé. A sì ń ṣọ́nà náà ni.
Ká sì máa ṣọ́.
A dẹ̀ máa ṣọ́.
Dẹ̀ tún ní Jésù ń bọ̀ o, kò
kò ní pẹ́ dé. Ẹ wo orin tí Ọlọ́run fún mi láìpẹ́ yìí náà. Mo kúrò lọ́dọ̀ màmá wa Ọpẹ́lọpẹ́ àná tí mo fẹ́ lọ mínísítà ní Kòròdú. Mo wà nínú bọ́ọ̀sì láti Ìyànà Pájà, mo wọ Kétu. Ibẹ̀ ni mo ti gbọ́ wípé Jésù Kristo ọmọ Ọlọ́run bọ̀, Jésù Kristo ọmọ Ọlọ́run kò ní pẹ́ dé, Jésù Kristo ọmọ Ọlọ́run bọ̀, ẹ múra o láti bá Jésù jọba. Jésù Kristo ọmọ Ọlọ́run bọ̀, Jésù Kristo ọmọ Ọlọ́run kò ní pẹ́ dé, Jésù Kristo ọmọ Ọlọ́run bọ̀, ẹ múra o láti bá Jésù jọba. Ó wá sọ pé ẹ̀yin àyànfẹ́, ẹ múra láti bá lọ, ẹ̀yin àyànfẹ́, ẹ múra láti bá lọ, gbà tó bá dé gbogbo ojú ni yóò rí Jésù Kristi ọmọ Ọlọ́run ń bọ̀ o, ẹ̀yin àyànfẹ́, ẹ múra láti bá lọ. Ó pọ̀, a ti gbọ́, àwa náà a ti kọ́ lórí nìyẹn pé Jésù ń bọ̀, ó dẹ̀ máa dé, ẹ jẹ́ ká máa múra. Ẹ má wàá gbàgbé pé ó ní a ó mú kan, a ó fi ẹyọ kan sílẹ̀. Ẹni tí kú bá ti pojú ẹ̀ dé, Jésù tiẹ̀ ti dé nìyẹn. Kì í ṣe gbogbo wa la máa dúró de rapture, ní gbogbo náà la máa dúró de ìgbà tí Jésù bá ń bọ̀ látàwọ̀ sánmọ̀. Bẹ́ẹ̀ jẹ́ ká múra de ọjọ́ tí Jésù ti wá máa dé.
Ó dà, ẹ fẹ́ fáwọn èèyàn lẹ́rọ ìbánisọ̀rọ̀ yín, bóyá rí àwọn kan tó ń fẹ́ pè yín, bóyá wọ́n fẹ́ support láti wọ studio, àwọn tó fẹ́ ṣe birthday náà sìn, ẹ ṣe ń ṣe birthday shout out.
Shout out ó ti.
Ẹ sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tán lè pè yín sí.
Ah, 0806689 4936. Lẹ́ẹ̀kan sí, 08066894936.
Tán bá fẹ́ ṣe party náà, tán bá pè yín kọ́?
Bẹ́ẹ̀ni, àwa set fún. Mo ní àǹfààní láti máa kí bàbá wa dáadáa, Mr. Gabriel Taiwo Ọlámilékan Òjó, Olúwawí Promotion. Olúwawí Promotion, ó ti dáraba. Olúwawí Promotion, ó ti dáraba. Olúwawí Promotion, ó ti dáraba. Àràbà tí ó lè wó, ẹ ti di àràbà, ẹ ò ní wó, òkè òkè lẹ ó máa lọ. Àwọn ni ó jẹ́ kí n mọ bàbá wa Kọ́láwọlé Àtàndá Adéjoyè, tí gbogbo ayé mọ̀ sí Kasnati Sugar, aláṣẹ Sugar Link. Àwọn ló jẹ́ kí n mọ̀ wọ́n débi wípé mo dé orí ibi tí gbogbo ayé ti ń wò mí lónìí, tí wọ́n dẹ̀ ń gbọ́ ohùn mi. Ní England tí ẹ wà yẹn, ẹ máa kó èrè oko wálé, ẹ dẹ̀ ní ṣubú, ẹ dẹ̀ ní bàjẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Àdúrà gbogbo ẹ̀dá nílé ayé ni kí ayé wọn tòrò, káwọn àgbà wa má fọ̀pá tanlẹ̀ níbùjẹ́ ẹrun. Gbogbo àdúrà yìí lélẹ́dùn wá kúkú ń gbọ́. Àmọ́ àwọn ẹ̀dá la kọ̀ tá ò gbé ìgbésẹ̀. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo mùtúmùwà, pàápàá àwọn tó ò fẹ́ ìgbé ayé ìnira fún àwọn àgbà wa gbogbo. Ilé ìtọ́jú tó péye fún àwọn arúgbó kan ti kalẹ̀ gbọ̀n sílùú Ẹ̀gbá. Mercy Health Care Home ló ń jẹ́. It's a home away from home. Ibi tí ìtọ́jú tó péye sodo sí fún àwọn arúgbó wa. Àwọn yàrá wọn jojú ní gbèsè, àyíká wọn sì rẹwà jọjọ. Ìpèsè oúnjẹ tó tọ́, tó yẹ, tó sì dára fún àwọn arúgbó. Kì í ṣe ibi táriwo ti lè ṣèdíwọ́ fún ìlera. Gbogbo àǹfààní tó yẹ àwọn arúgbó ló wà níbẹ̀. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó nílẹ̀ yìí àti lókè òkun ló ń ṣiṣẹ́ níbẹ̀. Ṣebí náà wò ló bí yọ ọ̀kẹ́rẹ́. Mercy Health Care Home wà ní Sodalamu Street, Olómore, nílùú Abẹ́òkúta. Ẹ̀lú wọn ní 08084771082. Mercy Health Care Home, ibùgbé tó rẹwà fún àwọn arúgbó wa. A ò ní rágó kẹ́yìn ayé wa o.